Aláròye máa wí o.
Àwọn òṣìṣẹ́ gbéná wojú Wike làbújá ló bá gbọ̀nà ẹ̀yìn sá lọ. Kàyééfì ló jẹ́ fọ́pọ̀ àwọn èèyàn láti rí mínísítà fún olú ìlú Nàìjíríà Nyesom Wike tó gbọ́nà ẹ̀yìn bẹ́ jáde gìjà nínú ọ́fíìsì rẹ̀, tó sì ṣe bẹ́ẹ̀ sá lọ tèfètèfè nítorí àwọn òṣìṣẹ́ tó ń fẹ̀hónú hàn níwájú iléeṣẹ́ tó ń darí lọ́jọ́ Ajé Monde, ọjọ́ 26 oṣù kínní ọdún 2026 yìí. Ọjọ́ Ajé Monde, ọjọ́ 19 oṣù kínní yìí làwọn òṣìṣẹ́ olú ìlú Nàìjíríà bẹ̀rẹ̀ ìyanṣẹ́lódì lórí àwọn ẹ̀tọ́ kan tí wọ́n ń béèrè lọ́wọ́ ìjọba. Lára ohun táwọn òṣìṣẹ́ ọ̀hún béèrè fún ni sísan owó àjẹmọ́nú wọn, fífún àwọn òṣìṣẹ́ ní ìgbéga lásìkò àti yíyọ̀ǹda owó ìfẹ̀yìntì àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì tí ìjọba ń yọ. Látìgbà tí wọ́n ti bẹ̀rẹ̀ ìyanṣẹ́lódì yìí làwọn òṣìṣẹ́ ọ̀hún ti ń kó ara wọn jọ sí ẹnu ọ̀nà àbáwọlé iléeṣẹ́ náà níbi tí wọ́n ti ń fẹ̀hónú hàn wọ́ọ́rọ́wọ́. Bí ilẹ̀ ọjọ́ Ajé Monde, ọjọ́ 26 oṣù kínní yìí tún ṣe ń mọ́ làwọn olùfẹ̀hónúhàn yìí tún ti kó ara wọn jọ pẹ̀lú ọ̀kan-ò-jọ̀kan àkọlé bíi "Àbújá kì í ṣe ìpínlẹ̀ Rivers, Wike gbọ́dọ̀ lọ ní, ó tó gẹ́ẹ́, san owó àjẹmọ́nú wa, bọ̀wọ̀ fún òfin tó ṣe ìgbékalẹ̀ ẹgbẹ́ òṣìṣẹ́ tí wọ́n gbé lọ́wọ́." Ṣe làwọn òṣìṣẹ́ ọ̀hún dí géètì iléeṣẹ́ náà pa tí wọn kò sì gbà kí ọkọ̀ kankan wọlé tàbí kó jáde. Àwọn òṣìṣẹ́ yìí ni wọ́n dúró wámúwámú bóyá wọ́n ń retí ìgbà tí Wike fúnra rẹ̀ yóò fẹ́ẹ́ jáde síta. Ibi táwọn olùwọ́de yìí dúró sí tí wọ́n ti ń retí mínísítà láriwo ti sọ lójijì pé Wike ti gbọ̀nà ẹ̀yìn jáde, tó sì ti wọ ọkọ̀ míì táwọn èèyàn ọ̀hún kò ní fura pé òun ni. Àwọn Yorùbá bò wọ́n ní bá a ṣe ń yọ́sọ náà là ń yọ́gbọ́. Béèyàn kan bá sì lóun mọ nǹkan fi pamọ́, kí olúwarẹ̀ máa rántí ẹni tó mọ̀ ń wá. Àṣírí gómìnà ìpínlẹ̀ Rivers tẹ́lẹ̀ náà padà tú. Wọ́n rí i nínú ọkọ̀ ayọ́kẹ́lẹ́ tó lúgọ sí, bẹ́ẹ̀ ni wọ́n sáré tẹ̀lé e tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní lé e pẹ̀lú ariwo "Olè, olè" tí wọ́n fi bọnu. Olùṣeyẹ Ìyíáde ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.